Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So bye bye. Bye bye. Ẹ̀yin ẹ̀ agboolé àwọn kárò aláwa yìí o. Agboolé kárò tẹ̀sí. Ó ṣe lọ nìyí o. Bàbá ń gbá agboolé àwọn kárò à. Ah, tó bá ìgbà kan ni ó dòru kí n tó wọlé. Àwọn warehouse láago 2 òru, tá máa kẹ́rù, tá máa kẹ́rù, tá máa kẹ́rù, a máa kẹ́rù, ẹ̀yìn á ti dán. Wọ́n máa bá mi sọ yín o. Mo gbẹ́rù mi wá ní o, tí ń padà tẹ̀rí ẹ́ àṣedòru ni, àṣedòru ni ẹni mọ́lẹ̀. Yàtọ̀ àṣedòru ni ṣẹ́rí yàtọ̀ àṣedòru ni èmi kọ́. Wá gbọ́ ẹ̀wọ̀ ẹni rí yọ dílé wọ́n ṣe ẹ̀wọ̀ lọ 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 àṣedòru ni. Láyé ìgbà kan. Èmi pípù ní ti ẹ̀gbà ẹ̀wọ̀ báyìí mo fẹ́ táìmù yìí fẹ́ fi wọ̀nyí ni wọ́n ṣe pọ̀, wọ́n pọ̀ ibi bá wọ́n pọ̀ gan gbogbo bíbá tẹ́ gbẹ̀yìn bẹ́yìn. Òfin kò jọ. Mi ní mi ní mi ní. Ẹ̀wò ẹ̀wò ṣe ẹ̀wò débẹ̀ ni ọ̀nà dé gbogbo yẹn, gbogbo ọ̀hún yẹn kárùwà ni, kárùwà ni. Ẹ̀rí mi ti fẹsẹ̀ rìn lọ, mi ti rìn lọ. Yeah. Máa ń gbọ́ àgbákò orí èdè ẹ̀rẹ̀ ọba mi máa ń sọ lẹ́rìí pé wọ́n kún gbòòrò, wọ́n pọ̀ wo kágò tó wà nínú ìlú kó o lè kà wọ́n tán. Ẹni tí ò mọ woro, tó o bá ti mọ woro wá ò lè bá wa rìn gẹ̀gẹ̀rẹ́rẹ́rẹ́.
Egbere something. Egbere something.
Ọjà ọ̀nà wa kò yẹ. Wo, mo fẹ́ ra nǹkan lọ́wọ́ létí ìgbà kan ṣé o bí àwọn wash market You wash market ló ṣe.
哪里？
Wash market. Number one. Wash market ló ṣe.
哦，
多少钱？10块。10块。10块。
因为，好了，不要骗我。
10 is okay la. Wash market. Ọmọkọ́mọ. 10块。Wash market. Okay la. Gẹ́gẹ́gẹ́.